Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run pẹ̀lú orí àjẹjẹtẹ̀ rẹ̀ kó máa bá gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Akú ara, akú ọdún, akú yèdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run á jẹ́ ká ṣe láyé. A ní fi lè ṣàṣemọ́. Ojú wa máa rọ́dún o, ọdún lórí là ń ṣe. A dúpẹ́ fún Ọlọ́run pé ó tún kà wá mọ́ ara àwọn ẹni tí ó máa kí Eidul Adha ti ọdún yìí fún un. Gbogbo ìbádà tí a ṣe pátá, kí Ọlọ́run gbà lọ́wọ́ wa. Àwọn tó sì lọ sí ilẹ̀ mímọ́, tó lọ sí Hajj, tó lọ sí, tó tẹ̀lé àṣẹ tí ọba mi Aláwùrábí tó pa wọ́n, kí Ọlọ́run jẹ́ kán dé láyọ̀. Kọ́lọ́dẹ̀ má dùn wọn ládàá ẹ̀, kán má ṣe lásán. La hawla wala quwwata illa billahi ilẹ̀ alil azim. Akérò akọ́ ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run á jẹ́ ká ṣe láyé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti day one tí ẹ ti ń bá wa bọ̀ tó fi di àsìkò yìí. A kí yín púpọ̀. Yálà mùsùlùmí lẹ́yìn ni tàbí Kìrìsìtẹ́nì tàbí oníṣẹ̀ṣe, a kí yín púpọ̀. Ẹ ṣé, ẹ kú àdúró tì wá, ẹ kú àtìlẹ́yìn wa. A kíra kú ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run á jẹ́ ká ṣe láyé, àní fi lè ṣàṣemọ́. Taqabbalallahu minna wa minkum. Àwọn kan bẹ tó jẹ́ pé a ò fẹ́ dárúkọ because a lè máa dárúkọ gbogbo wa tán, ẹ ní bínú sí wa ni, torí èèyàn méjì péré la máa kí nínú ẹ̀yin olólùfẹ́ wa, ẹni méjì. Ṣòwárí tí o bá ti wà nínú àwọn méjì tá a dárúkọ yẹn, a jẹ́ pé kò fọwọ́ wọ́nú, kò mọ̀ pé àkàwọ́ náà kún. Ẹni àkọ́kọ́ ni ọkùnrin, ẹnì kejì ni obìnrin. Tó bá jọ́kùnrin, gbà pé a kí ẹ, a kí ẹ, a kí ẹ tẹ̀sọ́tẹ̀sọ́, a kí ẹ tológun tológun. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé obìnrin ni ẹ́, gbà pé a kí ẹ, a kí ẹ, a kí ẹ tọ̀sẹ́tọ̀sọ́, a kí ẹ tológun tológun, a kí yín gbèjègbèjọ. Ẹ ṣé púpọ̀, ẹ kú àdúró tì wá, ẹ kú ìfẹ́ Ọlọ́run lára wa. Ọlọ́run ọba Elédùmarè á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé púpọ̀. Ṣé wọn pé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀dà itọ́ tí ẹ rí yẹn kò kí dá ahọ́n nígbà kankan, ọ̀dà ohun rere kò ní dá yín. Àgbàrá tí ẹ rí yẹn kò kí fòkòtò, ohun rere kò ní fòyín dá lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣé, adúpẹ́ fún àtìlẹ́yìn yín nígbà gbogbo. Likes yín, comment yín, shares yín and more love tẹ máa ń show wo ló sì ń jẹ́ kí a máa tẹ̀síwájú láti lè máa mú ọ̀pọ̀lọpọ̀ program wá fún yín. Àwọn àgbàlagbà lọ wọ́n bọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ká rojọ́ olóore fáráyé, torí a máa ń sọ ti òṣìkà náà láwùjọ. Mi ò ní ṣaláì kí iléeṣẹ́ Dr. Sobat. Ẹ ṣé púpọ̀ lórí àtìlẹ́yìn tẹ̀ ń fún wa. Iléeṣẹ́ yóò ní jóná láéláé. A kú ọdún, a kú ìyèdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún alájẹkásí láyé. A kí yín, ẹ ṣé gan ni. Ẹ̀gbọ́n mi Kórèdé Saki Boy tó alẹ́ bàbá, mo kí yín níbẹ̀ yẹn o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yẹn kó àtìlẹ́yìn. Ẹ kúrin ọjọ́, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń lé ẹ̀ máa ba, bẹ́ẹ̀ bá ti ń lù yóò máa dún. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tẹ́ ń fẹ́ ní ti dáadáa, ọba mi òkè á pèsè fún yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúró tì mí. Mo wá kí ustaz mi púpọ̀, Ustaz Ọlátẹ́jú, CEO Royal Orbit Voyage Travel and Tours dò, tí wọ́n máa bá ń ṣiṣẹ́ lórí ìrìn àjò, bóyá ẹ fẹ́ travel lọ sílùú òyìnbó, ibikíbi tẹ́ fẹ́ lọ, tàbí ẹ fẹ́ book ticket ní around Nigeria náà ni láti lọ sí ìpínlẹ̀ sí ìpínlẹ̀, ẹ lè book ticket pẹ̀lú wọn. Branch wọn wà ní Ìbàdàn, olú-iléeṣẹ́ wọn wà ní Dubai, ní United Emirates. Ẹ lè kàn sí wọn. So adúpẹ́ pọ̀ lọ́wọ́ tí náà, iléeṣẹ́ yóò ní jóná lágbára lọ́wọ́ Ọlọ́run. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ ní wálẹ̀ o, ẹ̀ ní dọ́là rẹ̀yìn lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Adúpẹ́ o, adúpẹ́ púpọ̀, ẹ kú àtìlẹ́yìn wa, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣe gan ni. Iléeṣẹ́ yá máa ròkè, iléeṣẹ́ yóò ní jóná láláé. Àmọ́ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fọwọ́sowọ́, tí ẹ̀ ń ṣe owó sí wa náà.
Ẹ ṣé o. Oní 1,000, oní 2,000, oní ₦500, owó kankan ò kéré. Mo mọ̀ pé ẹni tó fi ₦500 sílẹ̀, tó bá yẹ kó bá ní tó ₦1 million, á ṣe. Ẹni tó fi ₦500 sílẹ̀ gan, ó ní oore ju ẹni tó fi ₦1 million sílẹ̀ lọ. Ẹ̀ka má gbára lásìkò. Kí la fẹ́ bára wa sọ? Ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwa mùsùlùmí tí à ń ṣe ọdún lónìí, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Irú oore tí àwa ní tàbí di wákàtí tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní orí. Àwọn kan pẹ́ tí wọ́n jẹ́ pé wọ́n tún dọjọ́ òní, tó jẹ́ pé lẹ́nu ká lọ sí Eid ká padà sẹ́rí, ẹlẹ́mìí sì gbà. Kí ló wá dé tà ní sọpẹ́? Ìwọ tí ń pẹran tẹ́lẹ̀, ó wá sapá kẹjà mọ́ lọ́dún yìí, ò rẹ́rẹ́ pa, sóun ló ń banújẹ́ sí ọ. Kò tó rọ ọmọ ìyá mi, bí láyé ṣe rí òun gẹ́lẹ́nu, kò kí dùn lọ, á dùn díẹ̀, akòrò díẹ̀, á dùn díẹ̀, akòrò díẹ̀ ni, kò lè máa dùn lọ. Àwọn àgbàlagbà bọ̀ nọ̀rọ̀ wọn ní àtòríláyé tó bá lò síwájú, á tún lò sẹ́yìn ni, tó ráyè ò tó lọ bí ọ̀pá àbọ̀ bó ṣe rí nù. Ẹ má jẹ́ ká banújẹ́, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. Ká dẹ̀ má gbàgbé, tá a bá ti kí ìrọ̀rùn yẹn tán, gbólóhùn tó yẹ ká máa sọ lẹ́yìn ẹ̀, ẹ jẹ́ ká rí i pé dájú pé à ń sọ. Ọlọ́run ní ìwà ládàá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tí ọdún tọdún bá dún báyìí, ó ní àwọn kankan tó máa ṣe, ṣùgbọ́n látara bí sàmánì ṣe rí, bí sàmánì ṣe lọ tí ń rí, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ pa ẹran gan kátà sọ pé wá rí nǹkan tó máa ṣe tàbí nǹkan tí wọ́n máa fún àwọn èèyàn bẹ̀sẹ̀. Jẹ́ ká dúpẹ́ fọlọ́run, torí bó ṣe wọ Ọlọ́run ọba ló ń sọlá. Àwa tá a pa lọ́dún yìí, a lè pa lẹ́ẹ̀mí. Ẹ̀rín ti pa ní last year, àwọn kan ò pa last year náà, wọn ò dẹ̀ torí ẹ̀kan bara jẹ́, wọn ò torí ẹ̀kan para wọn. Ẹ má jẹ́ ká banújẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá. Bàbá tẹ̀sí ń ṣe bẹ́ẹ̀, a túbọ̀ máa lékún lóore sí i. A kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé, a ní fèyí ṣàṣemọ́. Happy Idil Adiya. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú àmójútó, ẹ dẹ̀ kú ojú lọ́nà ti ètò ìwé àkàgbádùn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ pàdé wa lọ́la ní orí àwọn péjì wa, Oyèlọ́run 88, yálà YouTube ni, Facebook ni, Instagram ni, Twitter ni, tàbí ní YouTube channel wa. Kódà tó bá jẹ́ ní Google náà, ẹ search fún Oyèlọ́run 88, ẹ sọ pé Oyèlọ́run 88, wọ́n á gbẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ wá fún yín. Ẹ dẹ̀ ra àwọn program wa. Ẹ ṣé o fún ìfẹ́ tẹni sí wa. Ilé ò ní lé yín, ọ̀nà kò ní nà yín, ẹ ní kòkòrò láabi, tòfòtàrùn yóò máa gbẹ́rù gbẹ́wò wá, towó tọmọ yóò yálé wá bá gbogbo wa. Mo kí yín púpọ̀, ẹ kú àtìlẹ́yìn wa o. Ọlọ́run Olódùmarè kò ní padà lẹ́yìn ẹnì kankan wa. A kú ọdún o.
Mo gbìyànjú títí kí n lè rí padà, kí n lè lókìkí bíi ti Da Grin ọ̀pọ̀lọpọ̀.